Good morning to every one of us that have opportunity just to be looking what is happening, the situation that is happening at Ondo State, Akure, areas of Ijoka Road. What we hear is that there's one guy, maybe is driving. I don't know how I can put it. So on the situation, sha, on his way driving, so he hit, well, one Okada man and he killed that Okada man. So, and we said that we should come and make this report for you so that we can know what is happening. And I will speak in Yoruba now. Ẹ káàárọ̀, a kí ẹ̀yin gbogbo tí ẹ ń wò wá, gbogbo ojú tó ń wò wá ní ibikíbi gbogbo pátá tí ẹ bá ti ń wò wá. Koiki Media bringing the world closer to your doorstep. Ohun tí ó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí tí a mú wá sí ojúwòran yín ni ní ìlú Àkúrẹ́ ní Ondo State, ní Àkúrẹ́ ní agbègbè Ìjọ̀ká, ibẹ̀ ni a wà báyìí. A gbọ́ wípé ọmọ yahoo kan, wọ́n ní wípé ó ń drive, wípé eré rẹ̀ ó pọ̀ gan, wípé eré rẹ̀ pọ̀. Bí eré rẹ̀ yẹn dẹ̀ ṣe pọ̀ tó, wọ́n ní wípé ó ń pa ọlọ́kadà, wípé ó pa ọlọ́kadà kan, ọlọ́kadà yẹn wípé ó dẹ̀ kú. A dẹ̀ dúpẹ́ wípé àwọn ọlọ́pàá wọ́n ṣiṣẹ́ takuntakun, nítorí ìgbà tí a dé bíbà, a bá àwọn ọlọ́pàá ní bíbà yìí. A dẹ̀ ti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò tí wọ́n sọ wípé òkú méjì ni ó ti wà ní mọ́ṣúárì tí wọ́n ti gbé lọ sí mọ́ṣúárì. Mọ́tò tí ó kọlù yàn òun náà lélẹ́yìí tí àwọn ará ìlú tí wọ́n bínú tí wọ́n dẹ̀ dá iná sun mọ́tò náà lélẹ́yìí. Ọ̀kadà tí mọ́tò yẹn tí ó gbá òun leléyìí, ọ̀kadà tí mọ́tò yẹn gbá lélẹ̀. Ẹni tó dẹ̀ gun ọ̀kadà yìí, gẹ́gẹ́ bí ohun tí a ti gbọ́, a gbọ́ pé ẹni náà ó ti jẹ́ Ọlọ́run nípè, kí Ọlọ́run bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere. Ohun tí ó tún dàbí rẹ̀ ni mọ́tò eléyìí ni wọ́n ló tún kọlù, tó dàbí rẹ̀ náà ni mọ́tò eléyìí tí ó kọlù. Kí Ọlọ́run kúkú ṣàánú wa, kọ́lọ́run mú wa kúrò ní ohun ibi, kí Ọlọ́run má jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa ní àṣẹ Èdùmàrè. Koiki Media bring the world closer to your doorstep. Mọ́tò yẹn náà ní ẹ̀ẹ̀kan sí tí a mú wá. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n ní ọmọ yahoo ló ní mọ́tò yẹn. Wọ́n ní ọmọ yahoo ló ní mọ́tò yẹn, wípé eré rẹ̀ pọ̀. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n ní mọ́tò yẹn pé di bó ṣe ń sá eré bọ̀, wípé eré yẹn pọ̀ gan gidi, wípé eré yẹn pọ̀ gan gidi, wípé tí ó fi bóyá ó lose control ní ìyẹn làwa lè sọ, nítorí àìṣe dé bíbá ẹni. Kí Ọlọ́run kó ràn wá lọ, kọ́lọ́run dẹ̀ ṣàánú wa. Ibi tó bá dẹ̀ kó kọ́lọ́run rè fò ẹnì kọ̀ọ̀kan wa kò ní kó gẹ́ ibi ní agbára Ọlọ́run. Tí ẹ bá rí báyìí, ẹ rí àwọn èèyàn bí wọ́n ṣe pọ̀ tí wọ́n gádà jọ láti máa wo ohun tó ṣẹlẹ̀. Ẹ à ní rí ju bẹ́lẹ̀ lọ nítorí à níná sí orí fóònù wa títí lọ títí. Ẹ ṣé gan ni. Koiki Media bring the world closer to your doorstep. Thank you so very much with the situation that just happened this morning. Thanks.